Nítorí ìpànìyàn ojoojúmọ́, àwọn àgbààgbà Kristẹni ilẹ̀ Haúsá rawọ́ ẹ̀bẹ̀ sí Buhari. Àwọn àgbààgbà ẹlẹ́sìn Kristẹni apá àríwá orílẹ̀-èdè yìí, The Northern Christian Elders Forum, NOSEF, ti ké sí Ààrẹ Muhammadu Buhari àtàwọn iléeṣẹ́ elétò ààbò tọ́rọ̀ kàn láti gbé ìgbésẹ̀ lórí ìpakúpa táwọn ọ̀dájú ẹ̀dá kan ń pa àwọn èèyàn nípìnlẹ̀ Taraba, Benue àti apá gúúsù Kaduna. Alága ẹgbẹ́ náà, Ẹnjiníà Onyechi Ejoga Inalegwu, ló pàrọwà yìí nínú àtẹ̀jáde kan tó fi léde nílùú Kaduna nírọ̀lẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 17 oṣù kẹrin ọdún yìí. Ó fìtara sọ̀rọ̀ lórí báwọn agbébọn ṣe tún gbìnàyà tí wọ́n tún bẹ̀rẹ̀ sí í ṣòro fáwọn èèyàn agbègbè ọ̀hún. Wọ́n wáá rọ Ààrẹ Buhari láti gba àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ bí wọ́n ṣe ń pa àwọn èèyàn bí ẹni padìẹ àti bí wọ́n ṣe ń ba dúkìá olówó iyebíye wọn jẹ́ káàkiri orílẹ̀-èdè yìí. Ominú ń kọ àwọn ẹgbẹ́ NOSEF lórí ìpakúpa táwọn agbébọn àtàwọn Fúlàní darandaran ń pa àwọn èèyàn láwọn ìpínlẹ̀ bíi Benue, Taraba àtàpá gúúsù ìpínlẹ̀ Kaduna ṣe ń pọ̀ sí i lójoojúmọ́ tí wọn ò sì rẹ́ni yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Eléyìí sì jọ bíi pé ẹ̀bùn ìdágbére tí ìjọba Buhari fẹ́ fi sílẹ̀ fáwọn èèyàn wa nìyẹn lẹ́yìn ọdún 8 tó ti wà nípò. Ẹgbẹ́ yìí ní pẹ̀lú bí ibùdó àwọn elétò ààbò ṣe pọ̀ káàkiri, ìyàlẹ́nu ló tún jẹ́ fáwọn pẹ̀lú bí wọ́n ṣe ń pa àwọn èèyàn nípakúpa láìsí ìdojúkọ tàbí ìgbésẹ̀ kankan látọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn ọmọ ogun. Bákan náà ni wọ́n tún pàrọwà sáwọn àjọ elétò ààbò láti wá nǹkan ṣe sí aburú tó ń fìgbà gbogbo ṣẹlẹ̀ yìí, kí wọ́n sì wá àwọn èèyàn tí wọ́n ń dàlúrú, tí wọ́n ń já àwọn èèyàn gbé, tí wọ́n ń pa àwọn èèyàn àtàwọn tí wọ́n ń ba dúkìá àwọn èèyàn jẹ́ káàkiri orílẹ̀-èdè yìí. Ẹgbẹ́ yìí tún wáá rọ àwọn ọmọ Nàìjíríà láti gbàdúrà sọ́lọ́run láti bá wa fòpin sí bí wọ́n ṣe ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò, nítorí ìwà ìṣekúpani yìí ti papọ̀ jù gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.